Rò. Sórí yín ò pé ni.
Mọ́tò yìí takú síbí báyìí.
Orí ẹ̀ ò pé o. Mọ́tò takú, abẹ́rẹ́ ològì yín takú. Mọ́tò takú síwájú estate.
Àǹtí, mechanic náà ni mò ń pè yìí, kò tí fóònù ring látẹ̀kàn kò pick ẹ̀.
Ìwọ ń pe mẹkáníìkì lórí pé ò bàjẹ́. Sórí pé orí ẹ̀yìn méjì ò pé, wọ́n tọ́ yín ẹ̀gbẹ́ kọ̀. Oh, so irú mi bá yín sọ̀rọ̀, o lè dúró lé mi lórí, o ò lè ṣàkúnlẹ̀ kó tẹ̀ ọkọ́ kí mi ná, kó wà lórí ìkúnlẹ̀ kó máa rojọ́ wèrè tó ń rò.
Please excuse me. Ẹ jọ̀ọ́, ṣé mo ríyàn tẹ́ ń bá sọ̀rọ̀?
Wow.
Because I don't understand. Kí ló ṣẹlẹ̀?
Oh, exactly.
Ṣé mi fẹ́ ru mọ́tò sórí ni?
Oh, Wow.
Ẹ ní sùúrù náà.
Èmi tiẹ̀ ti rí ìgbà tó ti ṣe irun green, mo ti mọ irú èèyàn tó jẹ́ gan-an. No. From the kind of car tó dákú sẹ́nu estate, mo ti mọ irú èèyàn tó jẹ́. Nígbà tó mọ̀ pé ẹ̀yin méjì ẹ̀ tó kan, kí ló ń tẹ ní ìdàtí ramútẹ́jọ, ṣé tipátipá lọ́ fi ń lo mọ́tò ni? So ká yẹ pé àwọn olè lé mi bọ̀ ń sìn, ọmọ ní emergency, mo ní nàtàyè délé bẹ́ẹ̀ máa block gbogbo ọ̀nà tá à ní ríbi wọ̀. Okay, now I know. Oh, all right. Ẹ̀yin làwọn kidnappers máa ń lò.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ń fẹ́ ru mọ́tò sórí kó ń bí báyìí ni?
Ṣé wọ́n fẹ́ ru mọ́tò?
Mẹkáníìkì ni mò ń pè.
Ṣé wọ́n kò sọ statement yẹn lẹ́ẹ̀kan? Mo jẹ́ kó pass by pé bóyá o jábọ́ lẹ́nu òṣì sọ ni. Ṣé wọ́n fẹ́ ru mọ́tò? No problem. Màá bẹ̀ pa àwọn ọlọ́pàá sìn. Wọ́n máa fún ẹ ní òṣùká, bẹ̀ ṣe òṣùká tó fi máa ru mọ́tò ẹ̀. Màá bẹ̀ pa àwọn ọlọ́pàá tó máa gbé ògbó yín àti wọ́ àtàní mọ́tò pé àwọn informant kidnappers wọ́n wà lẹ́nu ọ̀nà estate mi.
Ẹ jọ̀ọ́, kò tí tó kẹ́ pọlọ́pàá á máa gbé.
Kò tó kémi pe ọlọ́pàá. Ṣé ẹ kọ́ tẹ̀lé kí irú mọ́tò báyìí kó jáde kúrò ní estate? Ṣé kò yẹ kó ti impound mọ́tò yìí kó jọ ogbó táyà? Ṣé ẹ kọ́ tẹ̀lé máa gbà kí irú mọ́tò báyìí lọ ìwọlé náà? Báyìí lọ ìwọlé, wọ́n wá tú mọ́tò yìí kúrò mi báyìí. Wọ́n á tú mọ́tò yìí kúrò mi báyìí.
Ẹ ní sùúrù mà, sísítẹ́ẹ̀mù ẹ̀wọ̀, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n.
Kí ni, ṣé mi fẹ́ ru mọ́tò sórí ni?
Ẹ jẹ́ ká bẹ̀ wọ́n.
Ṣé all right, o tún ti sọ ṣo fẹ́ ru mọ́tò yìí, ó dà pé slang tó ń rìn ní sìn nìyẹn. Isn't it? Slang tó ń rìn ní sìn because kò ń sọ ṣo fẹ́ ru mọ́tò, ṣo fẹ́ ru mọ́tò. Màá make sure pé slang ẹnu ẹ yẹn wàá dẹ̀ rù sórí green ẹ yẹn. Ṣé wọ́n fẹ́ rù sórí? I will deal with you. Mọ́tò yìí wọ́n máa lù ní gbàǹjo lẹ́nu sínsìn ni. Wọ́n máa lu mọ́tò yìí ní gbàǹjo cause gbàǹjo ni already. O ò rówó ra mọ́tò, ọ̀kadà lọ́kọ̀dà gbọ́kadà kó máa gbọ́kadà rìn kiri gbogbo gbòòrò.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú.
Wọ́n estate tó restrict movement mi sí ká pé mo ní emergency àbọ̀tà mi fẹ́ sáré lọ ṣe nǹkan sìn bí mo ṣe máa dá mi dúró nìyẹn, isn't it?
Wo Bánkọ́lé, ìgbà tó bá máa dé ni kò sọ fún mi kí lè bẹ́ẹ̀ ṣe nǹkan tó máa jẹ́lẹ̀. Ah, àmàlà bí báwo? Wo jẹ nǹkan mi ò wó rẹ̀ mí. Mo ti gbọ́, máa bẹ̀rù àmàlà náà. Okay. N kò sí problem, ṣé àkànpè mi tó bá ti ń bọ̀ o, kó má bàa tutù.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún ẹ̀yin méjèèjì, oògùn owó ló ṣe.
Àdúpẹ́.
Ẹ kí ló dé tẹ́ ẹ pé ẹ kì í gba ọ̀rọ̀ mi gbọ́ báyìí? Ó dáa, tí ò bá ṣe oògùn owó, kádàrá mẹ́tẹ̀ẹ̀ta báyìí òun ló ń lò.
Jọjọjọjọjọjọ, kò sẹ́ni bọ̀ tó lo kádàrá tèmi o. Má sọ bẹ́ẹ̀ mọ́.
Kí ló dé?
Kádàrá àwọn wo ló ń lò? Stop ẹ, stop ẹ, stop ẹ, stop ẹ, stop ẹ.
Kí ló ṣe ẹ̀yin méjèèjì tí à ń bá yín sọ̀rọ̀ tí ẹ fẹ́ gbọ́? Mo ní pé èèyàn ń lo kádàrá wa, ẹ̀rẹ̀ ń sọ pé òun kọ́, níbo ló ti ń rówó tó ná?
Sórí mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Láti ìgbà tí ọmọ yẹn tó ti tọrọ aṣọ lọ́wọ́ ẹ̀ tí ò ti fún ẹ yẹn bá, àtìgbà yẹn ló ti ń ní lára ẹ̀.
Kí ni? Kí ló ń wọ̀ téèyàn kan wọ̀ rí? Aṣọ báwo? Ṣé nǹkan tí mò ń bá yín sọ nìyẹn? Mo ní pé èèyàn ń lo kádàrá wa, ẹ ní pé kò lò. Ẹ wọ, jẹ́ kí n sọ nǹkan fẹ́yìn méjèèjì.
Ọ̀gá, kò sẹ́ni tó lè lo kádàrá mi.
Tí wọn bá ti ń lára èèyàn báyìí, ó yẹ ká máa fura sẹ́ni yẹn, ó yẹ ká máa fura sẹ́ni yẹn. Ah ah, aléyàn fún wa lówó, ó ní ẹ ó lo àsìkí wa ni, ó ṣoògùn owó ni, kí ló dé? Ó ń dùn ẹ ní lára ló ń ṣe ẹ torí kò fún ẹ lówó ni, torí kò fún ẹ lówó ni.
Ẹ jọ̀ọ́, ṣé ẹlẹ́bi ni mí ni? Tọ́lọ́wọ́ bá tẹ̀ tí gbàdúrà mi tó tí mo fẹ́, ṣé ẹlẹ́bi ni mí ni?
Ẹlẹ́bi ni ẹ́.
Ìgbà tó wá fún ẹ méjèèjì lówó, ṣé mi bá yín gbà ń bẹ̀?
Ẹlẹ́bi ni ẹ́. Ẹ ò kò wọ́n kò gbà ní. Kò wọ́n kò gbà ní.
Kò mí kí n gbà.
Ìlara yóò ti wà lára. Tó bá tiẹ̀ fún ẹ gan, tó bá tiẹ̀ gbà gan, ṣe kó ṣe máa bí ẹ̀ báyìí náà ni.
Ẹ wọ̀, ẹ méjèèjì, ọlọ́fun gígùn ni. Ẹ jẹ́ kí n bá yín sòótọ́ ọ̀rọ̀. Ìjẹkújẹ yín tẹ̀ ń ṣe yìí, ẹjọ́ kan ẹ máa jẹ Ẹ máa jẹ kó tẹ́ pé ó máa há yín lọ fún gbogbo ẹnu yín báyìí, gbogbo ọkùnrin máa tẹ́ ẹ fi ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ ńbẹ̀.
Ó ṣe jẹ́jọ́ há wa ẹlẹ́tàánú ẹ̀ rí bó ṣe rí. Ṣòro mọ̀ yìí kò ń ṣèyàn gidi o. Ẹni téèyàn ń sá fún ni o.
Ẹranko máa ní. Wàláì tàláì.
Hello? Ah, hello? Ẹ máa gbà mí kí ohun ara mi ni màá ń gbọ́. Irú nẹ́tíwọ̀kì játijàti wo lélẹ̀ báyìí? Ah, ọ̀gá o.
Mọ́mí, kí ni tí mo ní kí ẹ bá mi sọ fún daddy nǹkan?
Ah, Tóbi, ẹ mélòó ni mo máa wọ̀n ẹ́? O ò lè lánú ẹ kó fi bèrè nǹkan lọ́wọ́ bàbá ẹ̀.
Mo mú mi mọ̀ pé ilẹ̀ ní kò daddy lọ́wọ́, kò ń ṣe big deal.
But mọ́mì, ní big deal tẹ́ bá bọ́kọ yín sọ̀rọ̀.
Ìwọ níwọ̀n tó pọ́kùnrin ni ẹ, ọkùnrin sọ́kùnrin, man to man, ìwọ ọmọ bó ṣe lè bá bàbá ẹ sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé ìmọ̀ bí ṣe lè bá wọn sọ sí ìyàwó náà.
Èmi mọ bí ṣe lè bá.
Káàbọ̀ jàre.
A mọ̀ pé nǹkan tí mo rán ẹ̀ dà.
Kò sí ẹja ègùn lọ́jà.
O lọ fún 3 hours. O rí ẹja ẹ̀gùn.
Rárá mà.
O dẹ̀ lọ fún 3 hours.
Ibẹ̀ ni kọ́kọ́ mo lọ. Ọjà àtàtì máa lọ ra nǹkan bẹ́ẹ̀, mo tún lọ síbẹ̀ yẹn náà, wọn ò ní. Kódà mo rìn lọ síbòmíì, wọ́n ní kò sí náà ni.
Lọ́rọ̀ kan, wọ́n kó gbogbo ẹja ẹ̀gùn tó wà lọ́jà.
Mọ́mì, ẹ calm down, ẹ calm down.
Will you shut up your mouth? Kò sọ́jà ẹja ẹ̀gùn. O wọn ọ̀rẹ́ já múnú odò mọ́. Nítorí àmọ̀ pé ń bọ̀ àrẹ já. Ó lo 3 hours. Ó fi wá ẹja ẹ̀gùn lọ. Ó wà sórí kọ̀kọ́ ra bọ̀. Èmi ni máa pa ẹ́. Ó wá ọkùnrin lọ. Àbí? Ó lọ ṣe lámàyàmá. Ó wá ń bọ̀. Àní èmi ni mo máa pa ẹ́. Ọwọ́ mi ló máa kú sí. Ọwọ́ mi ló máa kú sí. Ọwọ́ mi ló máa kú sí. Èmi ni ọwọ́ mi báyìí ló máa kú sí.
Kí ni gbogbo problem? Tó fẹ́ pa ọmọ lọ́mọ ni? Tó fẹ́ pa ọmọ lọ́mọ ni? Kí ló dé? Ó fẹ́ ká lóko èèyàn nù lé ni. What's all this? Ó ṣe ní wàhálà báyìí.
Ẹ jọ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Mo bẹ̀ yín tó ń ṣe Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ẹnu kan ká fi bọ́mọ wí tọ́mọ bá ṣe ìranù.
Bẹ̀rẹ̀. Mo bẹ bẹ̀rẹ̀.
Mo rán ọmọ iṣẹ́ 3 hours.
Ẹ gbàtọ́ á jẹ́ 3 hours nǹkan.
3 hours. 3 hours. Will you shut up?
Ọ̀tọ̀ ti bọ́.
But mọ́mì, wọ́n sọ̀rọ̀ ní kọ́ máa sọ̀rọ̀. Ṣé fẹ́ pa ni? Ṣé tó bá yẹ pé ọmọ yín lèèyàn kọ́ lù bẹ́ẹ̀? How will you feel?
Ẹgbẹ́nu burúkú sọ̀n jáde. Ẹgbẹ́nu burúkú sọ̀n.
Ah, láàárọ̀ lọ́sọ̀ọ́ lálẹ́ gbàgbó gbàgbó.
Ẹ wò, ẹ wò.
Ah, irú obìnrin wo ni wọ́n?
Ẹ jọ jáde. Ẹ jọ jáde.
Irú ìyá wo ni ẹ?
Ẹ jọ jáde nínú ìyàwó níta ni.
Ah,
Ẹ jọ, ẹ jẹ́ ká fi ẹnu kan ṣoṣo ká fi bọ́mọ sọ̀rọ̀, ká fi bọ́mọ wíjọ.
ọmọ wo ló ń bá wí?
Má jágbe mọ́ mi.
Ọmọ yóò sódìgbà tó bá pa ìwọ náà ọmọ títí ẹ ó ṣe rán wọn kán bẹ wẹ́gẹ̀ ègún lọ.
Lọ́rọ̀ kan ẹ ọ̀dà lọ́rọ̀ kan mò ń fọmọ kọ́mọ nìyẹn o.
Lọ́dún máa lọ sí máa lọ sókè fún mi.
Mọ́mì, òótọ́ ni.
Kó dìde kó máa lọ.
Oh yes, yes.
Kó dìde kó máa lọ. Ìwọ ló máa lọ rẹ jẹ ìkùnjẹ wá fún mi.
Èmi
Kó dìde kó máa lọ. Ìwọ ló máa lọ wàrà fún mi.
mo rò bá yé ń ṣe ẹ́, mo rò bá yé ń ṣe ẹ́, kémi lọ rẹ jẹ́ ògùn wa.
Ìwọ ló máa lọ wàrà fún mi. Kó dìde kó máa lọ. Ká bọ́mọ wí. Ọmọ ṣèkan tí yóò da ká tọ́ lọ́nà tó yẹ ká tọ́ sí. Wọ́n ní ó bẹ̀rẹ̀ sí ní máa pariwo mọ́ mi. Torí pé kí ni?
Ẹ no problem, mo bẹ́ẹ̀ dé, mo bẹ́ẹ̀ bù, ṣùgbọ́n pa.
Ẹ pẹ̀lẹ́. Ẹjọ́ yìí fẹ́ jẹ́ fífi sẹ̀jáde lójú ọmọ ẹ máa bá mi wí. Tẹ́bàtẹ̀ ẹ máa bá mi wí.
Mo fẹ́ fìjà sí mi ni.
Ṣó yẹ kí àmọ̀ pé wà mí bẹ̀ kẹ́ tó máa bá mi wí?
Ẹ ṣọ́ o fẹ́ fìjà lé mi nù.
Ṣó yẹ kí àmọ̀ pé wà bẹ̀ kẹ́ tó máa bá mi wí àbí? Ó dàbí ti gbọ́ lójú àmọ̀ pé nìyẹn o. Lójú àmọ̀ pé tilẹ̀ ní champion nìyẹn o.
Wo má wọrí, má wọrí, èmi mo jáde fún ẹ.
Ó dàbí ti gbọ́. Ó dàbí ti gbọ́. Ẹ̀yin ẹ continue. Ẹ̀yin ẹ continue.
Kò sí problem, kò sí problem.
Ìwọ má worry.
Ẹ ó wà lára ẹ, ó wà lára ẹ wà á rí.
Ìwọ má worry. Ìwọ continue gbà yẹn. Ṣé ilé èjì ilé ayé yín? Ojú tẹ bá tún bá mi dán nǹkan tẹ dánwò yìí. Ojú tẹ bá tún bá mi dánwò. Ẹ wo, ẹ ní bílí nǹkan tó máa ṣe fún yín. Ní ọjọ́ náà ẹ regret ọjọ́ tí mo bí yín.
Mọ́mì, ẹ wo, you need to stop this time jàre, ẹ fi mí lẹ̀. Ah, ọmọ yìí lè náà lè ná ọmọ yín bẹ́ẹ̀ ni.
Ó ti dákùnrin nìyẹn o. Ibo nílé yìí lọ? Bó nìyẹn lọ? Ẹ̀yin méjì, àmọ̀ pé ti kọ́ àwọn ọmọ mi sí mi, àtọkọ mi, ayé àmọ̀ pé ti bàjẹ́ lẹ́yìn. Má bàjẹ́, àmọ̀ pé ayé ti bàjẹ́, ayé ti bàjẹ́.
Ọ̀rẹ́ mi, wà á má fọwọ́ kan mọ́tò ní mọ́tò
Wọ́n kúrò.
Ẹ fúnra yín ṣe.
bẹ́ẹ̀ yẹn o, ìkúkú nìkan má fọwọ́ kan mọ́ kí fọwọ́ kan bẹ́ẹ̀ yẹn mọ́tò lélẹ̀ ó mọ bó ṣe ń dún.
Oh God. Ẹ ká ìgbà bẹ́ẹ̀ yé ṣe báyìí.
Ọ̀rẹ́ mi ṣùgbọ́n bó ṣe ń dún eléyìí ò kí ń ṣọkàn.
Oh God. Ẹ ká ẹyẹ ṣe báyìí.
Ọ̀rẹ́ mi, best friend mi ni, èmi ni màá kọ́kọ́ lọ ná. Best friend mi jàre,
Ọ̀rẹ́ wa ni now, baby.
mi ìfẹ́ famzin, mi ìfẹ́ o.
Ẹ fúnra yín ṣe.
Oh, baby.
Kí ni gbogbo yẹn bẹ́yẹn? Jọ
Ṣọ́rẹ́ o.
ọ̀rẹ́ mi jàre, wú pẹ̀lẹ́ jàre
Kí ló ah calm down. Ah.
Ọmọ yìí ní lọ́wọ́ o.
ọ̀rẹ́ mi.
Congratulations, baby wo. Inú mi dùn sí ẹ o.
Bọ̀ ọ̀rẹ́ mi, Mr. Bankole máa try o.
Ah ah, shush your mouth. Gbogbo ẹnu fi ń sọ̀rọ̀ now. Ah ah, díẹ̀ díẹ̀ now.
Má wá aggressive lénìí.
Ah ah, wo baby, inú mi dùn, I'm so happy for you.
Ó ṣe jèrè baby.
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ mi, alpha now. Bóyá kó mú kí ìwá, jẹ́ kí mi máa gbé lọlé. Anytime tó bá dẹ̀ ti fẹ́ jáde, wàá kàn pè mí ni, o ò ṣàwọn mọ́tò wa.
Ah, kí ló dé? Kí ló fè bu ara?
Rárá o, èmi ni màá kọ́kọ́ wa mọ́tò yìí. Má fún kí ẹ o.
Jọ, báwo tiẹ̀ ṣe jẹ́? Báwo tiẹ̀ ṣe jẹ́?
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ
Ọ̀rẹ́ mi ni.
Sọ fún mi, ṣé wọ́n best friend ẹ̀?
má jà sí i.
Ah, má bínú.
Ṣé ẹ rí nígbà tí mọ́tò yìí náà wọlé dé?
Jọjà rẹ̀.
Mo mọ̀ pé mi nìkan kọ́ ni mo ní mọ́tò tí gbogbo wa ni.
Yeah, mọ́tò wa ní.
So ẹ má wulẹ̀ já sí náà.
Kí ló ń ṣọmọ yìí?
Ayé wa.
Problem gan.
Mọ́tò wa ní, ọ̀rẹ́ mi, congratulations!
Mọ́tò wa ni. Inú àjọ máa bára wa ṣe.
Ah, now it's time to go and dorí mi.
Tí inú àjọ. Ẹ jọ bízọ̀.
Láti lọ. Ọ̀rẹ́ mi, rọra tí, rọra tí, rọra tí, wà rọra tí ni.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kèmí ẹ ká yẹyẹ ṣe báyìí, jẹ́ kèmí kọ́kọ́ wọlé kí n ṣe.
A má ṣe bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀.
Best friend mi, mo best friend mi, best friend mi nìyẹn.
Ah, Mom.
Débọ̀,
Ah, nọ́mbà daddy ò mà tí lọ now. I've been trying to call him since kò lọ.
èmi náà ti try láti pè é.
But ipò wa lọ lè lọ.
Ẹ má worry, ìwọ lọ sùn.
Kí n lọ sùn. Daddy mi ò tí dẹni kí n lórí òun mo fẹ́ lọ sùn. Ó yẹ káwọn kí mi ò ní lè ṣe yẹn náà.
Débọ̀, mo ti pè é. Ó ní meeting àti wípé ó dúró de àwọn bíi client àbí nǹkan kan.
Oh, ọkàn mi balẹ̀ ń sìn. Kò sí wàhálà, tó bá jẹ́ yẹn, jẹ́ ká wọlé lọ sùn.
Ìwọ lọ sùn, má worry. Èmi yìí ń ṣe nǹkan lọ́wọ́.
Ok, kò sí wàhálà. Ọ̀bọ̀ tó bá in case tẹ bá reach wọn, ẹ jẹ́ kọ́ mọ̀ kí mi lọ tún try láti gbọ́.
No problem.
All right, good night, mommy.
Ó dàárọ̀, kọ́ lọ́ọ́ jí wa re.
Bye. Amen.
Àsùnjí o. Bí eré bí eré, alábáwo Bánkọ́lé ti dẹ̀wù. Bánkọ́lé ti wá bá ọ̀rọ̀ ẹ̀ débi pé kó máa sunlé rárá. Problem ibi báyìí ló máa dé wá bá mi. Oríṣiríṣi.
Ah, how are you? How are you?
Welcome, Daddy.
Báwo ni jàre, my dear? Báwo ni? Irú sáì wo ló mú wa yìí? Kí ni mò ń kí ẹ náà ṣó ò létí ni?
Bánkọ́lé, bó ló ti ń bọ̀ o?
Ìta.
Àti ta?
Ẹ̀
Ibo ló fẹ́ wọ̀?
ilé tí mo kọ́.
Ó ṣọ́ pé inú ilé yìí ni wọ́n fẹ́ wọ̀.
Ah, ó di dandan.
Kò possible.
Ah,
Bánkọ́lé, kò possible.
ẹ
Ìwọ, o kúrò nílé yìí láti àná. O wá believe wípé àsìkò tó bá wù ẹ́ ló lè máa wọlé láì dágbére. Láti àná, o wá ń bọ̀ láàárọ̀ yìí, o fẹ́ wá wọnú ilé yìí.
kí ló máa ń ṣe ẹ náà? Ẹ kí ló máa ń ṣe? Ṣé bí wàá jẹ́ kí n wọlé, wàá dẹ̀ béèrè ibi tí mo lọ àti pé kí ló fà á? Ṣé bí nǹkan tó yẹ kó ṣe nìyẹn? Wàá jẹ́ kí wàá sì jẹ́ kí ṣé ìta ni tí máa dáhùn question and answer.
But mommy, ṣe bẹ́ẹ̀ sọ fún mi lánàá pé ẹ mọ ibi tí wọ́n lọ, like wọ́n lọ fún meeting.
Débọ̀, wọ́n máa mọ̀ ọmọ máa kàn sàn yẹn fún wọn màá ní kó lè lọ sùn. Kí bàbá ẹ̀ tó bẹ̀rẹ̀ rìn dáadáa yìí kó má fún ẹ lẹ́dí, kó má fún ẹ lẹ́ blood pressure ni. Wọ́n máa wọ́n tiẹ̀ o. I will deal with you.
Èmi màá ní wàá dì pẹ̀lú mi.
Bánkọ́lé, I will deal with you. Oh, gbogbo ìrìn dáadáa òṣì tó dáwọ́lé ìyẹn ò tó ẹ, o ti wá evaluate, o ti graduate, o ti gba promotion dé level kó máa máa sunlé àbí.
Ṣé báwo ni wàhálà ṣe rọ̀wọ́ lọ́rùn báyìí?
Okay.
Ẹ́ ó tẹ̀ jẹ́ kí n wọlé, kó tẹ̀ sì gbomi fún mi pé ẹ káàbọ̀ òun nìyó.
Bẹ́ẹ̀ni tó ọjà ìgbẹ́ fún ta ni kò sínú lẹ́tọ̀ wọ̀.
Mommy, the neighbors are watching.
Neighbors, what neighbors are watching?
Yóò sọ̀rọ̀,
Let them watch.
yóò sọ̀rọ̀ náà.
Let them watch.
Ṣebí bàbá ẹ̀ ló kó rẹ̀ síta bọ́mọjọ́ mẹ́jọ? Ṣebí òun ló kó rẹ̀ síta bọ́mọjọ́ mẹ́jọ? Let them watch, neighbors.
Kí ni gbogbo eléyìí náà?
Olúwa mi.
Kí ló ń ṣe tí bá bùtọ̀ ẹ mọ́lẹ̀ láti bo síbo? Wọ́n pè é sọ̀rọ̀ ọ̀dẹ̀ dàda gidi.
Let them watch. Let them watch, neighbors.
Ẹ wọ́n ṣe lẹ́gbẹ̀ẹ́ wò yẹ.
Neighbors. Ẹ wá wọ irresponsible married man. Neighbors tí ò ń sunlé. Neighbors.
Mommy,
Ṣé ìyàwó ó bí èfún kékeré báyìí tó bá yẹ pé báyìí ló ṣe ń bí èfún gbà tí fẹ́ fẹ́ mi ò ní fẹ́ sílé náà.
Ṣé bí wọ́n náà ṣe bí yé fún gbàtẹ́mi fún ẹ ní? Ṣé bó ṣe bí yé fún gbàtẹ́mi fẹ́ ẹ ní?
Àwọn neighbors ló ń yọ
Jẹ́ kó rí ẹ̀kọ́ lè mọ́rú ọkùnrin tó jẹ́ onínìkùnrin.
wòyá tó bí ẹ lọ́mọ.
but daddy, truly, ẹ̀yin náà ní APC yín o. We were so worried. Ó yẹ kẹ́ pé àwọn àtẹ̀wọ̀n kẹ́ni wá lé mọ́ lánàá, ó yẹ kẹ́ jẹ́ ká mọ̀ náà.
Débọ̀ jọ má bínú, ò ní bínú ni gbogbo ẹni bá ṣàlàyé fún yẹ bó ṣe wo nǹkan tó fi pàdé mi. Mítìn pàjáwìrì kan ló pè mí fún òun, ibẹ̀ ni mo lọ. Ṣé mo ṣe irú eléyìí rí ni?
Mítì játijàti, àwọn mítì ìṣìnà, mítì òṣì, mítì tí ò lè yọ ọkọ fún ẹ, mítì tó máa da ilé ẹrú, tó máa da ìrìn àjò àtọ̀nù ẹrú, àwọn mítì wèrè kó tí máa fojú ẹ̀rí inú ilé yìí, ara ẹ máa kọ́.
Kí ló dé? Kí ni gbogbo eléyìí
Báńkọ́lé, ara ẹ máa kọ́, ilé yìí máa gbóná mú ẹ.
tó máa fojú láńlọ́ọ̀dù ẹ rí?
Ilé yìí ó máa gbóná mú ẹ.
Ẹ wò, ẹ wò, ẹ wò, jọ jáde Débọ̀ jẹ́ n kọjá.
Kí ni?
Kí ni, kí ni, kí ni?
Ṣé kò tí máa fojú bàbá ẹ rí? Lẹ́nìí mi nínà sásọ pé mi ní mọ̀ débọ̀ máa nà bàbá ẹ̀.
Mummy, ẹ̀ ṣáà ní ná wọn.
Tọ́wọ́ mi ò bá ká máa bù jẹ. Inú ilé tó wọ̀ yẹn ó lọ gbóná mọ́ ni.
Say what?
I say máa bù ẹ jẹ.
Mummy.
Ṣe àbùdí ni tó lókun, àbùdí ni tó lọ́sà. Gbogbo bí tẹ́tí mú wí kò ní tán bẹ́ẹ̀ o. Ọlọ́run á máa bá mi fọ̀pọ̀ rọ́pò. Thank you so much. But 500K ni mo béèrè, 700K ni mo rí. Oh, you're such a darling. Thank you so much. I love you. All right. Okay, I'm sorry later then. Yeah, baby. Alpha.
Demilade, but kí ló tẹ̀yìn girls tẹ́kàn máa ń sùn, ẹ̀ máa ń dorí kọ̀bì kan náà báyìí? ₦700,000 lọ́wọ́ ọkọ ọlọ́kọ, ẹrú ọdẹ bá ẹ. Tó bá yá ń sìn, ẹ̀ máa ní pé ìyàwó máa yẹn ó kanra, ó burú. Put yourself in her shoes. Kọ́mọ kan wà bí kankan wá gbọ́kọ lọ́wọ́ ẹ̀, kó tún máa gba owó tó tó yẹn lọ́wọ́ ẹ̀. ₦700,000, ìjọ iṣẹ́ kí ló ṣe sí wọn lọ́wọ́ tó ń fọ́n ₦700,000? Ṣé ẹ̀ kí n bára yín sọ̀rọ̀ ni? Kí ni ìtí ń pọ̀ jù o? Ẹ wò ó, tó bá máa ṣẹlẹ̀ mi ò sí bẹ́ẹ̀ o. Owó tí mo ní ni mo yá ẹ yìí o, mo ń sọ fún yín o.
Sórí wọ̀gẹ̀ ó ní problem gan-an, like ó ní issue. Ó sì jẹ́ pé ibi ìlara ló máa ń ba ẹ ná. Ayé kan tó wájọ, ṣé ìlara lórúkọ ẹ̀ ní àbí wọ́n kọ ìlara síwájú orí ẹ̀ ni? Ó sì jẹ́ pé ibi tó bá ti da báyìí ò kí ń sí bẹ́ẹ̀. She's an adult, ó lè decide fún ara ẹ̀. Kí ló kún ẹ̀ bẹ́ẹ̀ tó bá ká ẹ lára? Ìwọ náà bọ́ síta kó wá sugar daddy kan kó máa fún ẹ lówó náà.
Àbí?
Ah, jọ nítorí Ọlọ́run, ṣé èyí táwa ń ṣe kò better? Kò better sí ti tọ̀dọ̀ ẹ tó yẹ pé fake life ló ń live kiri lẹ̀. ₦5,000 lásán báyìí ó ní láti fi ra báàgì.
Ṣé mi ló ń sọ adúrò ọ̀rọ̀ yẹn sí?
Yes.
Ó ní ìjẹkújẹ ni ẹ.
Ó ṣe.
Torí pé ẹ lè bára yín sòótọ́ ọ̀rọ̀, mo ń sọ nǹkan tó wọ obvious báyìí pé ojú ẹsìn yín ti ṣú, ó ní pé kíní kan, ṣé nǹkan tó ṣe yẹn ṣó dáa? Ṣé o lè advice ẹ ni? Kí ni ìmọ̀ padà yí wọ́n jọ kan mi ò dẹ̀ ní sí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ mi ṣe wà, mi ò ṣe níjẹkújẹ, ebi ò pa mí.
Jẹ́ oyíwọ́.
Ẹ mọ̀ pé ebi ò pa mí, mo kàn ń advice yín ni o, torí tó bá délẹ̀ mi ò níbi tí máa jókòó sí rèé o.
Ọ̀rẹ́ mi, for hearing, máa send 50K sí ẹ. Mo máa pè fẹ́ gan sí, mo máa send 50K sí òun.
Thank you, baby.
Máa fọ́rẹ̀ wa yìí náà 50K ẹ̀bẹ̀ là ń bò ṣìkà.
Èmi ò fẹ́ owó ní ọgbọ́n bó ṣe ń ṣe torí 50K 50K lásán lásán. Èmi ò fẹ́ kankan mọ́ wà bó bá sẹ̀ǹdẹ̀ sí máa dá padà sí ẹ.
Wo Démiládé, fi sílẹ̀, ó lóun ò fẹ́.
Mo ò fẹ́ wàhálà. Ok, mo ò fẹ́ wọ́n yín o.
Sórí ìtò fẹ́ fún yẹn, ìtò fẹ́ fún yẹn pín sórí owó èmi àti Ìfẹ́ ló bá tán.
Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
Yáa yóò há wa lọ́fun, jẹ́ ó há wa lọ́fun.
Ó máa ha yín lọ́fun o. Ó máa ha yín lọ́fun o. Ó dáa.
My plan.
MSP on the mix, baby.
Tell me you can't stop my plan. Idán rẹpẹtẹ ni o. Wà á ríran wo ó ìtú méje lọ́dẹ pa lóko. You can't stop my plan. Idán rẹpẹtẹ ni o. Wà á ríran wo ìtú méje lọ́dẹ pa lóko. Ẹni rí késekése àìsàn náà ẹni. Kàsàkàsà bàbá késekése ń bọ̀ lẹ́yìn o. Ajá tó rí ni tẹ́lẹ̀ tó ń jùrù tó ń bẹ́ o tó bá rí ni tó mú gbé sẹ́nu ká fòye gbé. Ènìyàn ló kẹ́sìn lóró ẹṣin oníkà àbí ènìyàn kan ló sọ trọ́sà níkà o.
Hello? Yeah, mo ti wà ní àdúgbò yẹn. Nọ́mbà kí ló pe léyìn gan-an? Oh, all right, all right.
Okay, màá débẹ̀ láìpẹ́. Thank you very much. I appreciate it.
You can't stop my plan. Idán rẹpẹtẹ ni o. Wà á ríran wo ìtú méje lọ́dẹ pa lóko. You can't stop my plan. Idán rẹpẹtẹ ni o. Wà á ríran wo ìtú méje lọ́dẹ pa lóko. Lóko lóko lóko. Ìtú méje lọ́dẹ pa lóko. Gudugudu méje yàyà mẹ́fà. Lóko lóko. Ìtú méje lọ́dẹ pa lóko. Ọkùnrin ló lọ gbọ́, obìnrin ló lè ṣe. Ìtú méje lọ́dẹ pa lóko. Gudugudu méje yàyà mẹ́fà o. Ìtú méje lọ́dẹ pa lóko. Tell me you can't stop my plan. Idán rẹpẹtẹ ni o. Wà á ríran wo ìtú méje lọ́dẹ pa lóko. You can't stop my plan. Idán rẹpẹtẹ ni o. Wà á ríran wo ìtú méje lọ́dẹ pa lóko. Èmi là tèmi yé mi. Èrò mi, èròǹgbà mi, ètò mi, tèmi yé mi o, my plan. Zindalia de ga nde gaze, aya nde ga diaria kumira. Corporate pictures, eh, desire. Yeah.
Ah, tálẹ̀ bèrè.
Are you out of your mind? Ó lẹ́kọ̀ọ́ rárá ni. Ó wọ́n kó ẹ, ó ready láti bẹ̀kọ́. Ta ni mo béèrè? Look at orí àgbàlagbà lórí ìdúró, orí mi lórí ìdúró, ó tiẹ̀ lè kọ́kọ́ kí mi pé bóyá kí n káàsán ni o, àbí hello ma, how are you ma? Ta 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 lè béèrè, you stupid. Come and say hello, àbí good afternoon ma, whatever way you want to greet me.
Tálẹ̀ bèrè.
Passport. Idiot kan tó ń gbé bíbá ibi riffraff, àwọn onídọ̀tí olóorun kan tó ń pè ní ẹ̀mí. Démiládé,
Ah, Àǹtí Démiládé. Ṣé kò sí mà?
you get in there. Kó wọlé lọ fún mi, kó lọ pé Démiládé wá fún mi. Oh my God. Oh my God. So ibi tí Bánkọ́lé tó wà ní àwọn rádaràda, àwọn riffraff, àwọn onídọ̀tí, àwọn olóòórùn tí ọkọ mi tó ń lé káàkiri.
Ìfẹ́ o, jọ ṣówó episode fíìmù àwọn Russian yẹn tó ń last week.
Ah, ṣó o ni?
Ọlẹ́mi ìbá.
Oh God, I was so emotional. O ní believe pé bọ́bọ́ yẹn ṣe wọlé báyìí, ọmọ yẹn kún rẹ̀ pa.
Wo ọmọ tiwa yìí, ọmọ tiwa yìí ló jẹ́ kí n miss, òun ni ò jẹ́ kí n rí episode yẹn wò.
Kí ni tiwa ṣe?
Kí ni tiwo ṣe? Ìwọ kọ́ ló jẹ́ ká pẹ́ níbi tá a lọ ni tó sán pé ní nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀ tó fi jẹ́ kí n miss ẹ̀. Ọ̀nà ó dẹ̀ dùn mí, ó dùn ẹlẹ́dàá mi.
Whatever. YouTube.
Báwo rí ìjà ìwà yìí?
Ta lélẹ̀?
Mọ̀súrù ni.
Àmọ́ sùúrù ò wà òkè, ó crazy. Ìgbà mélòó ni mo ti sọ fún ẹ pé tó bá fẹ́ wọnú bíbá yìí pé kó máa kanlẹ̀kùn? Kí ló dé tó máa já wọnú bíbá yìí ṣáàjọ gbálé ni?
Ẹ má bínú. Ẹ woman kan tán pupa báyìí, wọ́n wà níta. Wọ́n ní Mrs. Bankole.
Mrs. Bankole wo?
Wọ́n pupa báyìí, wọ́n gbé mọ́tò wá.
Ṣé kò kí n ṣe Mrs. Bankole ìyàwó Mr. Bankole yìí?
Lábẹ́ woman yẹn ní issue gan. Wọ́n dẹ̀ ń kanra mọ́ mi bẹ́ẹ̀ ni pé mo kó bá wọn.
Lọ sọ fún Mrs. Bankole ẹ pé kán wọlé. Ẹ wá. Tán bá dẹ̀ wọlé, sọ fún wọn pé kán máa lọ.
Kọ́ máa lọ. Okay.
Ee, oríṣiríṣi. Ẹni a wí fún ọba jọ gbọ́. Ṣó tán? Ṣó tán èyí méjèèjì? Ẹ̀yin lè ń ṣọ̀rẹ́. Tó bá yá ṣe máa sọ pé ẹnu mi ń rùn. Ṣó tán? Ẹni tó bá mọ ṣí ń jẹ, á mọ kóró inú ẹ̀yọ́. Ṣé mi ò sọ fẹ́yìn méjèèjì? Wàhálà ló ti délé, Ọlọ́run máa bá yín rùn.
Kí ló fẹ́ ṣe báyìí? Kí lélẹ̀?
Kí ni?
Ẹ mọ̀ nǹkan, ẹ wò, ẹ jọ̀ọ́, bóyá kẹ́ wá máa lọ. Mo tó jà ara mi gbé.
Bọ̀
At this point, ẹ máa lọ.
ó ní ká wá máa lọ. Báwo ló ṣe fẹ́ ṣe iṣu lè dámú ni tó bá ń bá ẹja ń kọ́?
Mo ní kẹ́ máa lọ. A ní kẹ́ wá máa lọ. Mo ní kẹ́ máa lọ.
Bó tiẹ̀ ní ká lọ tẹ́lẹ̀, mi kò tí fẹ́ bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Wọ́n jẹ́ ká lọ jàre.
Ẹ ó yá. Ẹ máa lọ.
Má bínú o, ó dà.
Ẹ mà, wọ́n ní pé kẹ́ máa wọlé bọ̀.
Sorry?
Wọ́n ní pé kẹ́ máa bọ̀ nínú ilé.
Mi ìròbó dárúkọ mi fún dáadáa. Did you actually tell her wípé Mrs. Bankole Ló ń béèrè ẹ̀ ló ní kó wá rí òun níta.
Mo sọ fún wọn pé Mrs. Bankole ń pè wọ́n. Wọ́n dẹ̀ ní wípé tẹ́ ẹ̀ bá lè wọlé pé kẹ́ máa lọ.
Ó lanu sọ pé tí n bá lè wọlé kí n máa lọ. Ó tóbi jù láti wá bá mi níta nìyẹn o. Ó tóbi jù láti wá bá mi níta.
Ẹ rà mà. Ẹ má pẹ́.
Tá làwọn nuisance?
Àwọn ọ̀rẹ́ àǹtí Démiládé nìyẹn.
No wonder. Ṣé bí ọkùnrin ṣe máa ń ṣe ìmọ̀ra wọn? Irú ròǹbòrùn. Àbí? Show me your friend. I tell you who you are. Exactly. So àwọn irú àwọn rádaràda tí ọkọ mi bá nájà ni. Àwọn ọmọ tó lẹ́kọ̀ọ́. Oh my God. Oh my God. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ gbà mí. Ah. Jọ̀ọ́, ṣé ibi tí ọkọ èmi mo pé lọ́lá, ibi tí Bánkọ́lé máa ń wá nìyí? Bánkọ́lé dẹ̀ fi ilé aládùn sílẹ̀, ilé tó mọ́, ilé tó ń glitter, á fi sílẹ̀, á wá wá bí, á máa wọlé lóru. Jọ tó bá wá sí ìbá ibo ló wá jókòó sí náà? Àbí léyìí tí ẹ̀ tó dirty, ó kọ́lọ̀ tó lò grey.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ta lẹ́yìn?
Sorry?
Ta lẹ́yìn?
Look here, dirty pig. Mi ò wá bí láti wá pariwo. Mi ò wá bí láti wá bẹ́ẹ̀. Mo wá bí láti wá pàṣẹ fún ẹni. Leave my husband alone. Look here. Àánú àwọn tó ní ẹ ṣe mí. Àánú ẹ ò ṣe mí o. Tó o bá fẹ́ kàn dé nínú iyọ̀, tó o fẹ́ fi ẹ̀mí ẹ légbodò. Look, èmi mọ̀ pé kò sẹ́ni tó máa sunkún lẹ́ lóyún náà tó bá kú. But all the same, o ṣàjàbọ́ látọ̀run.
Èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyẹ. Kò sí nǹkan tí bàbá alákùn yín fẹ́ fi mí ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ tiẹ̀ dúró ná. Tí mo bá wá ní pé mi ò ní fi Bánkọ́lé yẹn sílẹ̀ nǹkan, tí mo wá sọ pé mo máa fẹ́ tán, kí lẹ fẹ́ ṣe sí i?
All right. Oh, I see. Okay. Ara wọn ni ẹ. Look at me. Little pig. O ò lè bá mi fẹ́ ọkọ. Do you know why? I will finish you. You will vanish. You will be destroyed. Hello? You are his mistake. Torí pé mistake ni tí Bankole tó ṣe wá bá ẹ. Àwọn ìwà pálapàla tí ọkùnrin máa ń wù nígbà ìmọ̀. All right?
Ṣẹ́rí, mistake yẹn gangan gangan, òun ló máa jẹ́ kí n kó wọnú ilé yín. Òun ló máa jẹ́ kí n lé yín dànù tọmọtọmọ gan. Òun ló máa jẹ́ kí n wọnú ilé kí n fẹ́ ọkọ yín.
Èmi ni mo ní ọkọ mi o. Ọkọ tá dẹ́dá fi fún mi o. Anybody kò máa lè bá mi dù rárá. Ẹlẹ́dàá ló fi fún mi o.
Baby.
Báwo ni? How are you?
Oúnjẹ ò ní pẹ́ ready nsìn. You should have been perceiving the aroma safe.
O ti fẹ́ fi arúmọ oúnjẹ, o ti fẹ́ fi pa mí síbi.
Oh, it's your favorite anyways.
Ọlọ́run. Ẹ sórí ẹ wípé mo oúnjẹ sè é. Ó pẹ̀lú nǹkan tí ṣe nífẹ̀ẹ́ tí ṣe láì.
Báńkọ́lé, kí ló dé tí òjò oúnjẹ tí mo gbé sórí tébù fún ẹ látàárọ̀?
Yes.
Oúnjẹ wo?
Oúnjẹ tí mo sè fọ́kọ mi, of course.
Kò ní lè jẹ yẹn torí mò ń dáná tí ọkọ mi máa jẹ ní ọwọ́.
Ń gbọ́, Báńkọ́lé.
Kí ló dé tó fẹ́ràn wàhálà báyìí? Ìwọ fúnra ẹ mọ̀ pé ìwọ kọ́ ló ń jẹ́ kàn lé ni.
Ẹ̀hẹ́, kí ló kàn mí pẹ̀lú ẹni tó ń jẹ́ kàn?
Why all this?
Pé kí ni? Ṣé mi kọ́ ló yẹ kí n dáná fún ni? Ṣé mi kọ́ ló yẹ kí n dáná tó máa jẹ lénìí fún?
Wo, Sisi, anytime,
Ẹ wo, ẹ wo,
anytime ni mo sọ, tí n bá dáná fún ọkọ mi nínú ilé yìí, oúnjẹ kàn ẹ́ o, oúnjẹ kàn mí o, òun ló láti jẹ.
ẹ wo, àgbà ìgbà yẹn ti kọjá. Omi tuntun ti rú. Ẹ jọ̀ọ́, kẹ lọ sẹ́ńpẹ́.
Báńkọ́lé, ó tó bẹ́ẹ̀, kò dìde ń sìn.
Kí ni?
Oúnjẹ tí mo gbé sí orí tébù fún ẹ láti jẹ kó lọ jẹ. Ó kò ní jẹ́ kí ni?
Kò ní jẹ. Kò ní jẹ oúnjẹ yẹn, oúnjẹ tèmi sè lọ́wọ́ yẹn ló máa jẹ.
Ṣọ́ ara ẹ̀, ìwọ ọmọbìnrin.
Ẹ wò, ẹ má jẹ́ rí yín fín o. Ẹ má jẹ́ kí n rí yín fín o.
Ṣọ́ ara ẹ̀, ìwọ ọmọbìnrin.
Ó Bánkọ́lé, ẹ wò.
Ṣọ́ ara ẹ̀. Báńkọ́lé, Báńkọ́lé, mú ajá ẹ̀ so.
Pé kò sí oúnjẹ mi ló máa jẹ.
Báńkọ́lé, mú ajá ẹ̀ so. Nítorí pé ẹ mú ajá ẹ̀ so.
Oúnjẹ mi ni kò sí yọ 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 kò.
Mú ajá ẹ̀ so. Mú ajá ẹ̀ so.
Ta ni ẹ? Who is that? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Kí ló dé bí sí báwo?
Ah.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ bí sí báwo?
Kí ló ń wá? Kí ló ń wá yàrá mi?
Kí lèmi wá? Kí lèmi wá nínú yàrá ẹ̀? Yàrá ọkọ mi.
Yàrá ọkọ ẹ̀. Ẹ kò ní yàrá títí ẹ tí mo fún ẹ ni. Ẹ kí ló wá ṣe ń bì?
Kí ló jọ má bá mi sọ ìjà ẹgbẹ́ tó bá wù mí, ọjọ́ kọ́tọ́ tó bá wù mí ni mo lè decide pé mo fẹ́ sùn yàrá ọkọ mi.
Ẹ ìyẹn ò possible. Ìyẹn ò possible. Ẹ ṣe bó ní yàrá títí ẹ.
Báyìí tí mo lè ní yàrá tèmi kọ́.
Ẹ̀ẹ́.
Ẹ̀yẹn bíi ti báwo?
So bó ṣe máa jọ wá sùn síbi lélẹ̀. Ẹ́
Irọ́, irọ́. Ó ṣẹ̀ wọlé nísinsìnyí, nísinsìnyí ló ṣẹ̀ wọlé. Òun yọ wá.
ẹ tó bá ti jẹ́ báyẹn ni ebi ilé bí gan máa sùn àbí kẹ́ni ṣó ń yàrá mi.
Wọ́n ti ta.
Ẹ má fèsù lẹ́sẹ̀. Ẹ wò, ẹ wò. Ẹ má fi mí sáàárín náà. Gbogbo yín lẹ ní yàrá yín, ìwọ ní yàrá títẹ, òun ní yàrá títẹ. Ìtorí wàhálà yín ni mo ṣe wá fẹ́ dá sùn síbí. Kí ló tún dé tẹ́ tún lé mi wá síbí? Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Jọ kò sí kankan tó ní jáde, kò sí kankan tó dé. Ibikíbi tó bá wù mí ni mo lè sùn. Ibi báyìí ni mo máa sùn jáde, kò sí kan tí anybody lè ṣe sí.
Ẹ bíbá ilé mi náà máa sùn sí àbíkọ́ nìṣó nínú yàrá mi.
Ẹ
Ẹ bọ̀ kí ni níbo níbo
ẹ má jẹ dànù. Ẹ
ẹ mọ̀ kọ́ wọ́n ti ẹ̀ lè dànù.
Tó bá dànù wá dìde.
Mi ò ṣe get together.
Aago òkú ńlá.
Wọ́n lè dànù.
Mi ò ṣe get together.
Ọ̀ èmi kan yìí kò sí mi.
Ẹ
Ìkìlọ̀, ìkìlọ̀ òye, àjàkálẹ̀ àrùn ń bẹ láyé. Ewu ni. Bùrọ̀dá oníranù súnmọ́ bí kò gbọ́. Ewu ni. Baálé ilé tó ń tọ̀ kiri wá gbọ́ mi. Ewu ni. Bá fẹ́fẹ́ lè lálejò igi lè dá. Ewu ni.
Ọ̀gá.
ẹ manager,
Sir. Ẹ rà sir.
how are you? Yeah.
Fine, sir. Ẹ mo ti wá wòye lókè lẹ́ẹ̀mejì sir, wọ́n ní pé ẹ̀ ń sùn ni sir.
Ẹ ó fẹ́ rẹ̀ mí díẹ̀ ni. Ó fẹ́ rẹ̀ mí díẹ̀ ni.
Ah, really sir? Ṣé kò sí lẹ́nu ọjọ́ mẹ́ta mo ti ń notice mood yín?
Ah, no, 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 kò sí nǹkan kan.
Kò sí ọ̀kan.
Ẹ ó kàn fẹ́ rẹ̀ mí ni.
Alright sir. Ẹ mo ní kíkan wá rán yín létí ni pé ṣé ẹ gbàgbé ọ̀la sir?
Kí ló ń ṣẹlẹ̀ lọ́la?
Ah, meeting ta ní pẹ̀lú àwọn client wa tó ń bọ̀ láti Abuja ni sir.
Ah, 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 ah. Ṣọ́la ni.
Ọ̀la ni, ọ̀la ni sir.
Time wà ni.
Ẹ 10 ni sir.
Ah, okay, ẹ kò sí problem. Ìwọ kàn make all necessary arrangements.
Tó bá máa fi di ọ̀la yẹn.
All right, sir.
Eh?
Okay, sir.
Before that time, màá join yín.
Oh, all right, sir.
Ṣé o ti gbọ́?
All right, sir.
Báwo ni ibi iṣẹ́?
Ah, everything wà in order, sir.
Ok.
Okay, sir.
Èmi gan ó rẹ̀ mí gan bí ṣe wà yìí. Mo fẹ́ tètè máa sá lọ sílé.
Ẹ lọ́lé kẹ́ lọ rest dáadáa.
Ẹ kò dẹ̀ take care office ẹ.
Okay, sir.
Ṣùgbọ́n.
All right, sir.
Yeah. Ah. Ah, okay. That's good.
Dúpẹ́, ojú ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí ni o. Ọlọ́run, ojú ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí. Tó bá lè ṣe kíní kan fún mi. Sórí àwọn wà bí fake life tó máa ń live yẹn jọ́ tó Ọlọ́run, tó bá lè stop ẹni máa dùn gan, máa appreciate ẹ̀. Dúpẹ́, ojú ọmọ tí mo like ni, kò dẹ̀ sí nǹkan méjì tí mo fi fẹ́ràn ojú wípé kó lọ ààrẹ bó ṣe eré bọ́lá ṣe create ẹ̀ yìí. Òun sínú àwọn ọmọ tó máa lọ àwọn ọmọ garlic, àwọn tó máa ra cream máa bóra máa ṣe oríṣiríṣi yẹn. Ẹ òun sínú àwọn ọmọ yẹn, nǹkan tó mo fi like ẹ̀ nìyẹn. Tó bá lè ṣe fún mi máa dùn gan. N fẹ́ fẹ́ ni o. Yes, n fẹ́ fẹ́ ni.
Ọ̀rẹ́, wọ́n tiẹ̀ ní sùúrù náà lẹ́gẹ̀ẹ́, jẹ́ kí n bá sọ̀rọ̀. Ṣó mọ nǹkan tó wà nílẹ̀? Mo wà lára àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń against ẹ̀ because mo believe pé bákan náà ni wà gbogbo yín ṣe rí, and fake life tó ń lò kò jẹ́ kí n gbádùn ẹ rárá rárá. Òótọ́ mo sọ fún ẹ o. Kí lórúkọ ọ̀rẹ́ wọn yẹn náà? Ìfẹ́ àbí kí ló ń jẹ́ yẹn náà?
Ìfẹ́ náà ni, ìfẹ́ ni.
Tó lọ ń ṣe àkóbá ọ̀rẹ́ ẹ̀ àbí kí nìkan tó ṣe ń gbà yẹn náà? Look at it.
Ọ̀rọ̀ tí yẹn lọ sọ, òun kọ́ ló sọ̀rọ̀ yẹn. Òun náà fi gbọ́ àwọn orí ẹ̀ ló darí lórí náà.
At the end of the day, orí ẹ̀ lọ́dà lé lórí.
Ẹ tó bá pò ní gbègbè pé ògbé pé òun parọ́, màá lè fake life, òun live ayé alákàdá, it won't be like that.
So nǹkan tó ń kọ́ máa advice ẹ̀ kò ṣe ń sìn ni pé tó bá lè try kó adjust, in fact máa adjust, just live that fake life and be yourself, because ẹni tí mo ń sọ yìí ó like ẹ. Mi ò mọ̀ nǹkan tó fẹ́ sọ jù yẹn lọ.
Dọ́dọ̀rọ̀ Dúpẹ́, tuntun lọ.
Lẹ́gẹ́, má bínú sí mi. Kò ń ṣe pé òun èmi náà lọ́kàn bọ́ ọmọdé mi ládé yẹn, ó kàn máa ń gún everybody gàràgàrà bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ò dá wa náà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, má bínú. Lẹ́gẹ́, ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan yẹn, ṣé òótọ́ ni?
Ní kí ni?
Pé fẹ́.
Ó fẹ́ fẹ́ ni, Dúpẹ́, mi fẹ́ fẹ́ ni. Dúpẹ́, àti pé ó ń pè mí lórúkọ kan tí mo like. Lẹ́gẹ̀ẹ́ yẹn nickname ni, ó jẹjọ Kenny lórúkọ mi, ó ṣàwọn ọmọ tí ń sìn ní mi.
Mo ti gbọ́.
Fẹ́ kó máa pè mí Kenny.
Mo promise ẹ pé mo máa change.
Sọ pé Kenny.
Kenny.
Ṣé wàá okay? Ṣé wàá mú kan?
Mo ṣe wá òkè báyìí.
Àwọn ọmọ bẹ̀rẹ̀ nǹkan.
Sir, mi ò understand nǹkan tó ṣẹlẹ̀ gangan, sir. Exactly 9 o'clock ni mo ti ń pè fún yín. Ó ring ní time kan, mo kàn notice pé kò lọ mọ́. Kí ló ṣẹlẹ̀, sir?
Sorry, manager. Èmi gan gbé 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 gbé, but at the end of the day, mi ò lè make ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ personal issue ni, mi ò lè máa discuss ẹ̀ pẹ̀lú ẹ̀. Báwo ni níbo lẹ á fi ọ̀rọ̀ tì sí pẹ̀lú àwọn client wa?
Sir, a ti lose iṣẹ́ yẹn. A ti lose ẹ̀.
Ó ṣe máa sọ pé a ti lose ẹ̀?
A ti lose ẹ̀, sir.
Àìṣe bí nítorí pé èmi mọ̀ pé o káṣù wọn ni mo ṣe sọ pé kó represent mi. Kí ni gbogbo eléyìí tó wá ń sọ fún mi pé ẹ a ti lose ẹ̀, lose ẹ̀ bíi ti báwo?
Sir, inú mi gan ti ẹ̀dùn pé ẹ mọ̀ pé èmi náà capable pé mo lè ṣe. Bẹ́ẹ̀ nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni wípé bí mo ṣe try àti convince àwọn people tó, ó kàn insist pé wọ́n fẹ́ rí chairman. Pé tó bá ti rí chairman, kò sí nǹkan tó lè ṣe.
Ẹ bọ́ kí ló fẹ́ fi chairman ṣe? Ṣe bí ìwọ ni manager lè ṣe náà?
Ẹ mo understand, but problem tó ní ni pé bóyá wọ́n fẹ́ build the trust in our, I don't know, but wọ́n kàn ṣáà insist pé tó bá ti rí chairman pé ká gbàgbé iṣẹ́ yẹn.
Ṣé a lè padà lọ rí wọn ní ọwọ́ tó?
Ah, sir, kí n má parọ́ tán, iṣẹ́ yẹn ti bọ̀ o. In fact, agent tó mú wọn wá fún wa, ó bínú tó ẹ̀ sẹ́yìn pé òun bá a ṣiṣẹ́ mọ́.
Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ah, because ó dùn gan ni pé ta ti ń prepare fún irú opportunity pé why tẹ́ fi ní wá.
Ah, kí ni gbogbo eléyìí wọ́n lọ? Kí ni, what's all this? What's all this? Okay, in one word, a ti lose iṣẹ́ yẹn.
Dùn mí gan. Sir, a ti lose ẹ̀, ó dẹ̀ dùn mí gan.
Ah, da, no problem. Ẹ ìwọ lè bọ́lẹ̀ kó bá ń pe driver mi ẹ wá.
All right, sir.
Tó ti bọ́.
All right, sir. Okay, sir.
Ah, kí ni gbogbo pálapàla yìí? What's all this now?
You can't stop my plan. Idán rẹpẹtẹ ni
Àwọn ìyàwó wèrè, àwọn ìyàwó wèrè tí mo fẹ́ sílé dà, where are they? David Ade! Yeah, come here. And don't baby me. Don't just baby me. Ó rí pé ò kì í ṣe ọmọ. Bad luck ló jẹ́ inú ilé mi. Bad luck ló jẹ́ life mi. Ó ń ṣe ọmọ rárá. Why? Why? Every time ìjà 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 ìjà.
Daddy, ẹ káàbọ̀ sá.
How is your mom?
Chelsea.
Ó wà.
Wọ́n ti jáde.
Wọ́n bẹ̀rẹ̀ ti jáde. Àwa dé bá mi inú ilé yìí. Ó ń ṣe ọmọ. Ṣé ìlérí tó ṣe fún mi gbà tó fẹ́ kó wọnú ilé yìí ni? Ìgbà tá a fẹ́ fẹ́ ra, ṣé ìlérí tó ṣe ni?
Ẹ̀ẹ́gbọ́n, ṣé mi wá ni mò ń fa wàhálà ni? Ìyàwó yìí tó jẹ́ pé òun ni ẹni tó ń kanra, ẹni tó ń gbé wàhálà ṣẹlẹ̀, tó jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ nílé yìí kan. Ẹ ṣáà mọ̀ pé ní sùúrù lèmi ọ́.
Ẹ tó bá kanra, ẹ wọ. Ah! Ah!
Kí ni?
Daddy!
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 Baby!
Daddy!
Mi ò mo màrú.
Daddy!
Baby!
No, ẹ jẹ́ ká tó kọ́ tó.
Daddy! Baby! Ó yá, mo ti jẹ́ ìjọ mo ti.
Daddy! Ah! Yeah!
Ẹ gbà mí o.
Daddy!
Bó ti tẹ̀ èmi mi ò ṣe wàhálà mọ́, kò sí wàhálà.
Ẹ pẹ̀lẹ́, ẹ wo bí mo ṣe ń sọ fún yín, BP wọn ló rise. Wọn dẹ̀ ní ìdẹ̀. I mean, at his age, nǹkan tá à ń sọ yìí, tá a bá fọwọ́ gidi mọ́, ó lè di nǹkan mi o. Ọlọ́run níjà rí. Ọpẹ́lọpẹ́ arákùnrin tó pè mí síwájú, kó bá jẹ́ pé mi ò tètè dé bí mo ṣe dé yẹn ni, ẹ wo, àmọ́ nǹkan tá a bá máa sọ báyìí o. Wọ́n bá pé ilé mi súnmọ́ bíi òun ló jẹ́ ká rí situation yìí rescue. Ẹ wo, nǹkan tèmi ní sọ fún wa ni pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán stress ara wọn. Ẹ jẹ́ ká avoid anything tó lè mú wọn ronú. Abẹ́ gbọ́ mi, Ọlọ́run á wà pẹ̀lú wa. Olúwa bá mi fún wọn ní àlàáfíà pípé. Tó bá máa fi di ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́, màá rán kan nínú àwọn staff mi wá. Wọ́n tún wá bá mi check wọn dáadáa, wọ́n á dẹ̀ fún wọn ní whatever necessary medications that are required. Please, you all take care. Eh? I'll see you. All right? Bye.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ kú gbogbo gbà wá, ẹ kú ìtọ́jú wa. Thank you very much.
Attack ló fi ń ṣeré. Ṣé ráyè bàbá yín? Ó máa fọwọ́ rẹ̀ báyìí, ó máa shorten life rẹ̀.
Mọ́mí, ṣé ẹ kọ̀rọ̀ tí ẹ dùn lẹ́nu yín? Ṣé nígbà tí ẹ fẹ́ lanu tẹ fẹ́ sọ̀rọ̀, ṣé kò kọ́ yín lẹ́nu? Ẹ̀yin lè sọ pé daddy fẹ́ ní heart attack. Kò ń ṣe nǹkan tẹ́ fà ni. Ṣé ẹ̀yin kọ́ lẹ máa ń gbọ́n lẹ́mìí gbóná láàárọ̀, lọ́sàn-án, lálẹ́? So kí lẹ expect ẹ̀yin méjèèjì? Ṣé bí nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn náà ló ṣẹlẹ̀ sí wọn? Àbí? Mi ì dẹ̀ lè blame yín. No, mi ì lè blame yín, daddy ni ma blame. Because àwọn tẹ́kìbà tó fẹ́ yín nǹkan tẹ́pẹ́ yín tó fẹ́ yín náà ní wàhálà ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ó sọ̀rọ̀ gbé wàhálà number two, wọ́n tún join ẹ̀ pọ̀. Ṣé fẹ́ gbọ́? Ẹ̀yin méjì, nǹkan kan ni màá sọ fún yín. Tí nǹkan kan bá ṣe daddy mi, ṣé gbọ́ mi? Tí nǹkan kan bá ṣe, tí wàá bá kú, mo promise yín, mo ní sọ pé ẹ̀yin lẹ́bí mi, mo máa sin ẹ̀yin méjì, máa sin ìdílé bèbè wọn báyìí. Ẹ máa rí.
Wo ètò yìí ẹ, ó pọ̀ ju ètò yìí ẹ lọ. Abẹ́ ẹ ló fẹ́ ṣe rẹ̀ léṣe, ẹni tó ní oògùn àríyá tó lọ ń jẹ àyàn. Ṣé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ìparapata, especially láàrin èmi àti Démiládé, àjọmọ gbogbo wa ni, àjọmọ èmi, Démiládé àtàbúrò ẹ̀ tóbi. Oh my God. Oh my God. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ gbà mí. Ah. Jọ̀ọ́, ṣé ibi tí ọkọ èmi mo pé lọ́lá, ibi tí Bánkọ́lé máa ń wá nìyí? Bánkọ́lé dẹ̀ fi ilé aládùn sílẹ̀, ilé tó mọ́, ilé tó ń glitter, Sílẹ̀. Àwa wá bí a máa wọlé lóru. Jọ tó bá wá sí ìbá ibo ló wá jókòó sí náà. Àbí léyìí tí ẹ̀ tó dirty. Ó kọ́lọ̀ tó lò grey.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ta lẹ́yìn?
Sorry.
Ta lẹ́yìn?
Look here. Dirty pig. Mi ò wá bí láti wá pariwo. Mi ò wá bí láti wá bẹ́ẹ̀. Mo wá bí láti wá pàṣẹ fún ẹni. Leave my husband alone. Look here. Àánú àwọn tó ní ẹ ṣe mí. Àánú ẹ ò ṣe mí o. Tó o bá fẹ́ kàn dín nínú iyọ̀, tó o fẹ́ fi ẹ̀mí ẹ légbodò. Look, èmi mọ̀ pé kò sẹ́ni tó máa sunkún lẹ́ lóyún náà tó bá kú. But all the same, o ṣàjàbọ́ látọ̀run.
Èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyẹ. Kò sí nǹkan tí bàbá alákùn yín fẹ́ fi mí ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ tiẹ̀ dúró ná. Tí mo bá wá ní pé mi ò ní fi bá ọkọ́lé yẹn sílẹ̀ nǹkan, tí mo wá sọ pé mo máa fẹ́ tán, kí lẹ fẹ́ ṣe sí i?
All right. Oh, I see. Okay. Ara wọn ni ẹ. Look at me. Little pig. O ò lè bá mi fẹ́ ọkọ. Do you know why? I will finish you. You will vanish. You will be destroyed. Hello? You are his mistake. Torí pé mistake ni tí Bankole tó ṣe wá bá ẹ. Àwọn ìwà pálapàla tí ọkùnrin máa ń wù nígbà ìmọ̀. All right?
Ṣé rí mistake yẹn gangan gangan, òun ló máa jẹ́ kí n kó wọnú ilé yín, òun ló máa jẹ́ kí n lé yín dànù tọmọtọmọ gan, òun ló máa jẹ́ kí n wọnú ilé kí n fẹ́ ọkọ yín.
Èmi ni mo ní ọkọ mi o. Ọkọ tá dẹ́dá fi fún mi o. Anybody kò máa lè bá mi dù rárá.
Tèmiládé.
Ẹlẹ́dàá.
Ọmọ aráyé ò ní lé ẹ nídìí ẹrù ẹ. O ò ní fàárọ̀ ṣiṣẹ́ kó di àkókò tó yẹ kó máa jọ̀rọ̀. Kẹ́ni ẹlẹ́ni kó wá gbà ṣe ẹ ṣe. O ò ní jìṣẹ́ jìyà láti sebẹ̀ kí ọbẹ̀ wá jiná tán. Kẹ́ni tí ó mọ nǹkan nípa bó ṣe jìṣẹ́ jìyà lórí ọbẹ̀ kó wá yọ ṣíbí tì, kó bẹ̀rẹ̀ sí ní gbọ́nmú. Sweetheart mi, sórí Báńkọ́lé tó rí, gbogbo owó tó ná, gbogbo èèyàn pàtàkì tó dà láwùjọ lénìí, kò ṣe yín. Gbogbo nǹkan tí mo jogún lọ́wọ́ bàbá mi, tí mo jogún lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ, ni mo gbélé lọ́wọ́ láì kó ẹyọ kan ṣoṣo lọ́wọ́ mi, nítorí pé mo nífẹ̀ẹ́ ni, nítorí pé mo rò wípé ọkọ mi ní.
Mi ó sọ̀rọ̀ sí i, ó ní o lè ṣe é débi wípé ó máa lé mi kúrò nídìí ẹrù mi. Kò tún ló lé mi nìkan, ó máa lé mi tọmọtọmọ. Ṣàánú mi, mo ní kí n ti bẹ̀rẹ̀, mo ti dàgbà.
Ẹ wò ẹ má.
Torí ọmọ ni mo ṣe ṣe kan tí mo ṣe ṣàánú mi. Má lé mi kúrò di ẹrù mi, má fọkọ mi sílẹ̀. Ó dá má bínú sí mi.
Àǹtí, ẹ má kiri. Ṣe rí lákòókò náà, ẹ má bínú sí bí mo ṣe bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, àti pé ẹlẹ́ẹ̀kejì, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Èmi náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, mi gbàdúrà pé kí nǹkan tèmi náà fọwọ́ ara mi ṣe kó bàjẹ́. Àti pé mi lọ́kọ yín fẹ́ o. Ó tọ́ ni, èmi kàn fi wọ́n ṣe bí side hustle ni. Ṣé wò mí, mo ní boyfriend tèmi, kò kàn sí ní Nàìjíríà ni. Bẹ́ẹ̀ ni mà, kò sí nǹkan kan tí mo fẹ́ fi ọkọ yín ṣe. Ṣé tí ẹ rí bẹ́ẹ̀ tí ẹ ṣe wá sọ̀rọ̀ báyìí àti gbogbo nǹkan tí mo tiẹ̀ ti gbọ́ tẹ̀ sọ ẹ̀, mo ti ready àti fọkọ yín lẹ̀ báyìí pátápátápátá. Mi ní gbé kọ́ wọn mọ́, mi tí ẹ ní súnmọ́ bí tán bá wà mọ́. Ṣé gbọ́n àǹtí? Ẹ má bínú.
Demilade,
Má.
òun fi ṣe side hustle.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ó ṣé, mo dúpẹ́. Jọ, mo need favour kan lọ́wọ́ ẹ̀. Inú mi á dẹ̀ dùn tó bá lè ṣe fún mi.
Kí ni ẹ̀?
Mo fẹ́ kó bá mi fẹ́ ọkọ mi.
Ẹ má bínú. Mo sọ lẹ́ẹ̀kan yẹn fún yín pé mo ní relationship tèmi. Tí boyfriend mi bá dẹ̀ dé in 6 months time, wedding la fẹ́ wá ṣe. Mi lè fi ọkọ yín mà. And again, àgbàlagbà ni wọ́n, kò sí bí mo ṣe fẹ́ fẹ́ wọn. Mi lè fọkọ yín.
Nǹkan tó sọ, ẹ kì í ṣe pé mo ní kó wá fẹ́ bẹ́ẹ̀ náà. Mo fẹ́ ká jọ kọ́ lọ́gbọ́n. Torí pé tí ìwọ ò bá fẹ́ tó fi ilẹ̀, ara wo ni mo tún mọ̀ tó fẹ́ dá? Ta ni mo mọ̀ tó tún fẹ́ pàdé? Àti wípé ṣebí nítorí pé ó rò bóyá òun ti yó tán ló ṣe ń wá bẹ́kùnbẹ́kùn káàkiri. My dear, kò ní pẹ́ rárá.
6 months ni boyfriend mi máa dé o.
Kò tiẹ̀ lè tó yẹn. Èmi àti ẹ àjọ kọ script yẹn dáadáa. Àjọ direct dialogues, àjọ direct every scene bá ṣe máa act ẹ̀. And we will make it look real. Demilade, I'll pay you ₦1 million per month.
Mama.
Okay. Ròbí àmú ṣeré ni. I'll give you my number. Send me your account details. Máa fún ẹ ní ₦1 million advance payment.
Àǹtí, jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa dáríjì mi ni o. Gbogbo ọ̀nà tí mo ti gbà sọ̀rọ̀ tí ò dá sí yín, ẹ jọ̀ọ́ ẹ máa dáríjì mi. Ẹ wò, ilé àtọ̀nà yóò ní dàrú o. Láti ìsinsìnyí lọ́gùn, tá a bá rí obìnrin kọ̀ọ̀kan tó lóun ready àti dalé yín, ọ̀nà ẹ̀, ilé ẹ̀ báyìí gbogbo ẹ̀ máa máa dàrú ni. Àwọn ò ní rí bá ti ṣe wọn ní rọ́nà gbégbá o. Bẹ́ẹ̀ ni, àǹtí.
Inú yín máa bẹ̀rẹ̀ sí ní dùn láti wákàtí ìlọ ni. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́ lé bọ̀ máa yọrí sí rere ni. Ilé yín yẹn kò wá ní dàrú. Ẹ̀yin báyìí, gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe, ọwọ́ ara yín báyìí ẹ̀ ní fi dànù. Ẹ̀yin náà lè máa jẹ oúnjẹ ọmọ ọmọ yín. Ọkọ yín yẹn náà kò ní fi yín sílẹ̀. Gbogbo nǹkan tí mo sọ sí yẹn mo ti kó jẹ padà. Ẹ wò mí sọ, ẹ má bínú sí mi jọ torí Ọlọ́run mà.
Thanks for the understanding.
It's fine.
Sherry, nígbà tí mọ́mì délé, tó wá explain everything fún mi, òun ló yẹ kí n tẹ̀lé wọn wá sí ìbàyẹn. Sister, ẹ wo, kò ń ṣe torí pé daddy love yín lọ ìfẹ́ fẹ́ yín. Daddy ti fẹ́ fẹ́ obìnrin tipẹ́tipẹ́tipẹ́ tí màá tiẹ̀ mọ̀ ti everybody, mo mọ ti Tóyìn, mo dẹ̀ mọ ti Lizzy. Torí ẹ̀ ni mọ́mì ṣe ní kí n tẹ̀lé àwọn wá. Mọ́mì needs your help.
Help?
Yes, Demilade. Má jẹ́ kó surprise ẹ wípé mo sọ fún Tọ́lá ní ọmọ mi. Look, we need her on our side. Tá bá fẹ́ kí film, tá fẹ́ acting, kó succeed.
Okay.
Ṣé o mọ̀ pé òun nìkan lọmọbìnrin tí mo ní? Ó dẹ̀ nífẹ̀ẹ́ mi kì í ṣe kékeré. She's always on my side.
Yes, ma'am.
Ṣùgbọ́n kó máa difficult fẹ́mi àti ẹ láti succeed tí òun ò bá sí in the picture.
Yes.
Tó bá ti ń rí ẹ bí threat. You understand?
Yes.
Láàárín inú ilé, ìwọ àti ẹ̀ wàhálà nìyẹn.
Yes, ma'am.
Òun ni mo ṣe ṣàlàyé everything fún sọ. Má jẹ́ kó surprise ẹ at all.
All right. Mọ́mí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ sọ fún yín pé mo get alert.
Oh, kékeré mà lálàt.
Ẹ ṣé gan.
Tẹ́ bá farabalẹ̀ fún mọ́mì. Oh, fún ọba tẹ́ ẹ̀ rí kékeré ni.
Ó tiẹ̀ wá obvious pé mọ́mí nice.
She's nice.
Mọ́mí, ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú. Mo fẹ́ sọ nǹkan kan fún yín ni màá. Mi dẹ̀ ní fẹ́ kẹ́ rí ní, mi ní fẹ́ kẹ́ fi ṣèbínú mà.
Oh no, not at all.
Nǹkan tó ṣe ni pé tèmi àti ọkọ yín bá wà, wọ́n máa ń sọ àwọn nǹkan fún mi gan. Wọ́n dẹ̀ máa ń sọ débi pé àwọn ìwà tẹ máa ń wò nílé tó máa ń jẹ́ káwọn máa sá fún yín nílé. Bí pé kẹ́ máa kanra, kẹ́ máa ná. Ẹ má bínú mà o. It's just for the best náà ni mo ṣe ń sọ. Àti pé tèmi bá lọ, tá a parí gbogbo eléyìí tí a plan tá a fẹ́ ṣe, kó má tún lọ wò ta, kó má tún lọ ṣe nǹkan míì tá a fẹ́ mà. Òun ni mo ṣe ń sọ nǹkan tí mo sọ. Ẹ jọ̀ọ́ má, ẹ má bínú mà. Ẹ jọ̀ọ́, ó máa wù mí kí ẹ adjust díẹ̀ mà, so that we get the best results.
Demilade, bínú kẹ̀. Ẹ èmi náà kì í ṣe wèrè. Èmi náà ti pera mi jókòó. Mo ti ronú dáadáa pé ah ah, a ṣáà ní nǹkan tó ń ṣẹlẹ̀. Kókó mi Báńkọ́lé kó tó máa hu irú ìwà tó ń wù yìí. And don't forget, the adults làwọn ọmọ mi méjèèjì.
Bẹ́ẹ̀ni.
So àwọn náà ti bá mi sọ.
Yeah, àti bá mọ́mì sọ. Wọ́n dẹ̀ promise me.
Èmi náà dẹ̀ ti bára mi sọ.
Oh, that's correct.
So you don't have any problem.
Ah, inú mi dùn.
Thank you very much.
You're welcome.
Ẹ fún nǹkan tó dẹ̀ tún ṣe, I'll surprise you.
Hey, mommy.
₦200,000 in your account.
Ah, hey, help me thank mommy.
Owó kékeré ni.
Mommy, she has been nice to me. Mi mọ̀ pé fẹ́ dúpẹ́ lọ́wọ́. Ìwọ náà.
Tó bá ti dúpẹ́ jù, I'll add another 200.
Ah, hey, bóyá kí n máa dúpẹ́ lọ, mọ́mí o, mọ́mí o, ẹ pẹ́ láyé. Ẹ rí i pé lẹ́yìn ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní pressurize yín pé kẹ́ wá fẹ́ mi sílé. Tí mo bẹ̀rẹ̀ sí ní bá yín fa wàhálà pé dandan dandan mo fẹ́ wọlé yín.
Demilade, Demilade, báwo ló ṣe ń ṣe báyìí? Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ look here, ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́. Èmi dẹ̀ ni mo rí ẹ tí mo sọ pé ó wù mí. Ó wù mí tó wù mí, kì í ṣe ìfẹ́ ojú lásán ni mò ń bẹ́ ṣe. Mo fẹ́ fẹ́ ẹ sílé gangan ni bí ìyàwó. Mo dẹ̀ ti ṣètò ibi tí màá fẹ́ ẹ sí. Ẹ ṣo fẹ́ gbọ́? Ìbágbé ìwọ àti ìyàwó mi kò lè possible.
Nítorí mo mọ irú èèyàn tí mo fẹ́ ṣe bẹ́ẹ̀ni. Ó burú bí ejò àìjẹ ni, mi ò rí irú obìnrin bẹ́ẹ̀ yẹn rí. Èmi gan-an tí ò bá sí pé mo nífẹ̀ẹ́, máa pa several several times máa pa. So ká má tí wàá sọ ìwọ ọmọ kékeré, ọmọ kékeré, look at you, gbogbo jẹ bó ṣe fresh. Ọmọ pé mi ò fọwọ́ kàn ẹni à bí ẹyin ló ṣe rí níwájú mi. Mi ò dẹ̀ fẹ́ kó fọ́. Mi ò fẹ́ kó fọ́ tí ẹni mò ń ṣe. Mo mọ èèyàn tí mo gbé síbẹ̀ yẹn tó bá bù ẹ́, ẹ.
Bánkọ́lé, ẹ wò, tẹ́ bá ti mọ̀ pé ẹ lè gbà kí n kó wá sínú ilé yín, kí n máa bá ẹ̀yin àti ìyàwó yín gbé. Bóyá kólúkálukú máa lọ́ lọ ẹ̀, bóyá ká fòpin sí nǹkan tá à ń ṣe.
Adémiládé, irú èròkérò wo ló gbé sọ́kàn yìí? Kólúkálukú máa lọ́ lù ẹ̀. Tó fẹ́ pa mí ni, ó fẹ́ fún mi lápá tension. Ó mọ irúfẹ́ tí mo ní sí ẹni. Ẹ́ kólúkálukú máa lọ́ lù ẹ̀, máa lọ kó sí kànga ni. Máa lọ kó sí kànga tó bá fi fi mí sílẹ̀. Hypertension dé nìyẹn, kí n gbógun jẹ, kí n dẹ̀ máa bá kádàrá mi lọ. Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn. Wò ó, ọ̀dà, ọ̀dà, mo ti gbọ́. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, èmi náà ti bẹ́ẹ̀ fẹ́. Mo ti bẹ́ẹ̀ fẹ́, àbí? Mo ti bẹ́ẹ̀ fẹ́, bọ́ bó ṣe fẹ́ gbé pẹ̀lú ẹ̀ ní ò tẹ̀ yé mi. Mo ń rò mi ò ríro.
Ẹ̀yin náà mọ̀ pé ọmọ tí ìwà ẹ̀ tutù ni mí. So torí pé mo jẹ́ ọmọ tí ìwà ẹ̀ tutù ni, máa fi ìwà tútù bá wọn lò tí n bá délé yín. Ó dẹ̀ máa jẹ́ kó dáńsì àwa tún. Àwọn kò ní lè bá mi fa wàhálà kankan torí pé àwọn kò máa rí pé mo yóò ṣó ní wàhálà. Before you know it, ilé wa máa dilé aláyọ̀ and you'll be happy.
Demilade. Hey, hey, ẹ ò mọ ìyàwó mi o. Mo mọ ẹni tí mò ń sọ.
Kò lè sí problem.
Ẹ́ kí ni?
Ẹ má worry.
Kí ni?
By the time tí gbogbo ẹ bá máa fi set sínú yín ló mọ́ máa dùn.
Àwọn nǹkan tó. Àwọn nǹkan tó máa ń ṣe ni. Ó ṣàfẹ́ pa mí ìwọ ọmọdé. Ó dáa. Ẹ bọ̀ bá àdìjẹ́ fẹ́ ṣe timetable nínú ilé.
Ẹ má worry, Ọlọ́run á bá wa tò.
Lọ́sẹ̀, ìjọ 5 ni máa lò pẹ̀lú ẹ. Nǹkan tó máa máa fàjà nìyẹn o.
Kò lè sí jà.
Ọ̀dà, mo ti gbọ́.
Ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní fè ní dọ́là fún mi, tẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí yé mi sọ́hun yé mi síbí. Ẹ̀yìn ìgbà yẹn la tún pàdé. Àwọn ló wá jẹ́ kí n mọ̀ pé ṣe lẹ̀ ń tàn mí, ẹ̀ ní mi fẹ́. Bọ́rọ̀ oyún ṣe wọlé nìyẹn.
Ládé, kí ló ń ṣẹlẹ̀?
Yes, ma.
Mo respect pé ó yẹ kó ti kó wálé. What's happening? Time ń lọ. You remember inú ẹ gbogbo ló fi sọ fún mi pé boyfriend ẹ á tó dé. Pé máa ṣe wedding. Ìgbà tó wá tí kò wálé ká bẹ̀rẹ̀ gbogbo plans wa. Ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀? Kójú tó lọ.
Bẹ́ẹ̀ ni, mo ti sọ fún wọn, mo dẹ̀ ti accept.
Okay.
Nǹkan ẹyọkan tó kàn máa dùn mọ́ ni pé ẹ kanra. Àwọn ọmọ bóyá máa lè kó pẹ̀lú yín nínú ilé.
Oh. Ṣé Bánkọ́lé? Bóyá máa ń bà mí jẹ́ káàkiri nìyí o. Dẹ̀ máa wò ó. Ṣé ajá kò máa dédé máa gbó ni? Kí ló dé? Ṣé mo kàn lè dédé máa kanra ni? Òun ló sọ mí da nǹkan tí mo dà yìí. Òun ló sọ mí dòkúròrò. Wọ́n ti pé mo ṣàlàyé fún ẹ lórí ọ̀rọ̀ properties bí Ọlọ́run ṣe ṣe tó wó ṣe yẹn dé ọwọ́ ọkọ mi. Kí ló lówó lọ́wọ́ sí mi? Obìnrin ni. Ó bẹ̀rẹ̀ sí ní kó obìnrin. Àníkè tó bá rántí nígbà tí èmi àtọmọ mi wá sọ́dọ̀ ẹ̀. Ọmọ mi sọ ọ̀rọ̀ obìnrin méjì kan fún ẹ tóun mọ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni ma.
Èyí tí dọ́tà mi mọ̀ nìyẹn o. Tó bá mọ iye àwọn tèmi mọ̀, Bánkọ́lé fẹ́ fi obìnrin ba ayé mi jẹ́. Mo dẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo sunkún sunkún sunkún, mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo tú tú tú, kò change o. So òun ló jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa kọ́ kébì náà máa nag, kébì náà máa try láti fight for my rights. Ṣé pé òun ló sọ mí dábàá yìí? Ṣé gbogbo ẹ̀ lọ? What do we do now, please?
Irú ọgbọ́n ò lè fẹ́ ká wá dá sí báyìí ma.
Nǹkan tí ó ń wá sí mi lọ́kàn
Okay.
wá pè mí, wà ní kò tí lóyún.
Ṣé ìyẹn dẹ̀ máa work báyìí ma?
Démiládé, Démiládé, irú òpè ìjayà wo ló pè mí yẹn? Tí mo dẹ̀ sọ fún yín pé mo ní urgent meeting láti attend. Ẹ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ṣé bí mo sọ fún yín pára mi ò yá?
Mo dẹ̀ sọ fún yín pé mo need láti lọ sí hospital lọ ṣe check up.
Ẹ ṣe bí mo ti sọ fún ẹ pé kó lọ ṣe test. Tó bá dẹ̀ ṣe tán, ká mọ bóyá malaria ló ń dẹ̀ láàmú. Then a mọ nǹkan tá a máa ṣe sí.
Ó dáa o, mo ti lọ ṣe test o. Mo dẹ̀ ti lóyún.
Ah, Demilade, ó ti lóyún. Ó ṣe jẹ́ àsìkò yìí ló lóyún sí. Ó wà ní gbogbo wàhálà tó fẹ́ kó mi sí. Ẹ mo sọ fún ẹ irú èèyàn tíyàwó mi jẹ́, Demilade, mo sọ fún ẹ náà wípé kó ṣe sùúrù. Nísìnyí tó ti lóyún, báwo ló ṣe fẹ́ kí n ṣe?
Kò yé mi o. Ẹ mọ̀ pé the last time tá a sọ̀rọ̀ náà, ẹ sọ fún mi pé ẹ ti gbọ́ gbogbo nǹkan tí mo sọ fún yín pé ẹ máa jẹ́ kí n kó wá sílé. And up till now báyìí sìn ẹ sàn kankan lórí ẹ̀ mọ́. Nísìnyí mo tún ti lóyún báyìí. Báwo lẹ ṣe fẹ́ kí n ṣe?
Báwo ló ṣe fẹ́ kó ṣe? Ó ṣe jẹ́ irú àsìkò yóò ṣe ní sùúrù fún mi. Nísìnyí tó lóyún, ṣé àsìkò yìí ló máa kó wá sí ilé ọ̀dọ̀ mi? Tí mo dẹ̀ sọ fún ẹ irú wèrè tó wà lórí ìyàwó mi, mo mọ bó ṣe burú tó, mo mọ yí pé ìwọ ọmọdé yóò ṣe fẹ́ kú rẹ̀ sí wàhálà báyìí.
Ẹ wo, mo ti sọ fún yín pé kẹ́ má worry nípa ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni mí. Kò ní sí wàhálà. Mi ní bá wọn fa wàhálà kankan. Mo ti sọ fún yín pé kò lè sí wàhálà. Àwọn gan máa rí pé ọmọ tó níwà tútù ni mí, wọn ayé ìjọgbọ́n oníyọ̀.
Demilade, má sọ̀rọ̀ báyìí. Lóòótọ́ ọmọ jẹ́jẹ́ ni ẹ́, òun kì í fa wàhálà. Ẹ bọ́ ti ìyàwó ti tèmi, ó ní ṣe ń gbá lórí orí wèrè orí ẹ̀ gan-an, mi ò mọ ibi tó ti jogún ẹ̀. Ẹ́ tí ò bá fa wàhálà, tó ń bá fa wàhálà ńkọ́?
Kò lè sí problem. Kò lè sí problem. Ẹ má rò báyẹn. Kò lè sí nǹkan kan.
Èmi mọ̀ pé problem máa wà. Ẹ ò ṣe jẹ́ ká ṣe báyìí. Ilé tí mo sọ pé mo pèsè lẹ̀ fún ẹ ní ètò olóyún, ó ṣe moving síbẹ̀ tí kí n dẹ̀ bẹ wá èèyàn kan tó máa wà pẹ̀lú ẹ so that ó fẹ́ mú gbá, ó fẹ́ máa wò, ó fẹ́ ràn yàn ṣẹ́, ìyẹn á wà pẹ̀lú ẹ bẹ́ẹ̀, á máa take care.
Pẹ̀lú bó ṣe jẹ́ pé mo ti lóyún yìí, ẹ ṣì yín insist pé kí n lọ sílé tẹ̀tí pèsè lẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé olóyún máa ń like láti fara ro ọkọ ẹ̀ ńgbà mi. Àwọn ìgbà tẹ́yìn bá máa ń dùn mí tí nǹkan kan bá ń ṣe mí yẹn, ká ló máa bá mi gbọ́ gbogbo yẹn.
Ṣé dandan ni kò yí mọ́ mi ni? Ṣé èmi jẹ́ doctor ni? Ẹ́ ṣé èmi jẹ́ doctor tí màá máa fọwọ́ rù ẹ́ lára? Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn.
Mi ì ṣe, mi ì fẹ́. Ẹ wo bí mo ṣe máa tètè kó wọlé ní kẹ́ bá mi ṣe. Kò lè sí wàhálà tó bá yẹ pé wàhálà kò lè sí nǹkan kan. Ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan. Ah.
Ó fẹ́. Ó dáa. It's okay, no problem. Bóyá títí one week or 2 weeks, à make arrangement bó ṣe máa kó wálé.
For real?
Ìwọ tó ní for real. Títí ara ẹni mò ń bẹ́ẹ̀ sọ o, títí ara ẹni mò ń bẹ́ẹ̀ sọ.
Demilade, sórí pa ọgbọ́n tajọ dá yẹn, ọgbọ́n oyún yẹn gangan ló jẹ́ Bánkọ́lé.
Ọlọ́run.
Wo a kò máa yẹ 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 yẹ, ìwọ náà rí changes nsìn.
Ah, ẹ parọ́ rárá. Ṣé ẹ rí tí mo sọ pé mo lóyún báyìí, wọn ò ní choice.
Ah ah, hey, Bánkọ́lé agbójúgbóyà ẹ láì ṣe pé o parọ́ oyún yẹn fún a ní kò wọlé wá bẹ́ mi nílé kó jẹ́ ṣèlú ẹ̀.
Ẹ parọ́ rárá.
O ṣé ọkọ mi.
Yes ma.
Thank you for everything.
You're welcome ma.
Ah, wàá dẹ̀ gbádùn mi.
Ah, mo tiẹ̀ ti ń gbádùn yín rẹ̀.
Ẹ̀ Demilade, sórí ọ̀rọ̀ nǹkan tí à ń plan mo bẹ̀ nítorí Ọlọ́run ọba, má jẹ́ kí anybody mọ̀ nípa ẹ̀ o.
Ẹ kú jókòó ma.
Yàtọ̀ sí èmi, ìwọ àti ọmọ mi tá ti mọ̀ nípa ẹ̀. Don't trust anyone.
Yes.
Please, not even your friends. Ǹjẹ́ wọ́n ti ẹ̀bí rẹ̀ rí wípé ah, báwo ni woman ṣe mọ̀ wípé mò ń fẹ́ ọkọ?
Mo rò pé bóyá àwọn ni wọ́n careless pẹ̀lú fóònù wọn, tẹ̀dẹ̀ go through ẹ̀.
Ọkùnrin careless pẹ̀lú fóònù ẹ̀. Kò dẹ̀ ká tiẹ̀ wá gbà pé ó carelessly fi fóònù ẹ̀ lẹ̀. Ṣébi tí má tún fóònù ẹ̀, kì í ṣe fóònù nọ́mbà ẹnìkan ni mo máa bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé mo fẹ́ bá profile ẹ̀ bí ibi tó ń gbé, àdírẹ́sì ẹ̀, nǹkan kan níbẹ̀ ni?
Rárá mà.
Wo, ìkànnú àwọn ọ̀rẹ́ ẹ̀ ló pè mí Ló fún mi ní gbogbo ló dà wọ́n. Òun ló sọ fún mi wípé òun fẹ́ ọkọ mi. Òun ló fún mi ní house address ẹ̀. Kódà ó sọ títí, òun ló jẹ́ kí n mọ ọjọ́ tí máa bẹ́yẹn lé. Òun ló jẹ́ kí n mọ everything tó ń ṣẹlẹ̀ pátápátá.
Ah, Dúpẹ́. Ṣé rí nínú gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ní, ọmọ Dúpẹ́ yìí nìkan náà ni mo mọ̀ pé kò nífẹ̀ẹ́ mi pàápàá.
Dúpẹ́.
Ah, mo mọ̀ pé òun náà ló lè ṣerú nǹkan báyìí fún mi.
Nísùúrù, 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 nísùúrù.
Torí
Èwo náà àwọn ọ̀rẹ́ rẹ̀ ń jẹ́ Dúpẹ́?
èyí tó wá sọ fún yín tó lọ́yàn bẹ́ẹ̀ tó lára.
Irọ́ o, mi ò mọ Dúpẹ́ o. Ẹni tó fẹ́ mi ní information ẹ̀, ìfẹ́ ló porúkọ ara rẹ̀ fún mi o. Ìfẹ́ náà ó slim, ó janjala báyìí, ó fẹ́ mọ́ra díẹ̀ báyìí.
Kò lè jẹ́ fítẹ̀ sọ yìí, ó súnmọ́ mi gan-an. Mo ti ṣe oríṣiríṣi nǹkan fún ìfẹ́. Kò lè jẹ́fẹ̀ẹ́ má. Ẹ́.
Tèmiládé, ọmọdé ni ẹ. Ìwọ mọ̀ pé tí kulé ò bá pa ni, tòde ò lè pa ni ni. Tó gírì tí ò bá lànà, aláǹgbá ò lè wọ bẹ́ẹ̀. Wò ju gbogbo ẹ lọ. Má fi mí tọ̀yàn o. Torí náà, ṣorí nǹkan tó wà láàárín èmi àti ẹ àtọmọ mi, àárín àwọn mẹ́ta náà ni o. Má sọ fún anybody, mo bẹ̀ nítorí Ọlọ́run.
Yes, yes.
Ó ṣe.
Mo ṣáà ti wà nílé ṣá, mo ti délé báyìí. Oyún yẹn bàjẹ́ o. Ó dùn mí kọjá bó ṣe dùn yín o. Ṣé rí, mo ti sunkún sunkún sunkún. Bí mo ṣe wà yìí, gbogbo ara ló ro mí. Orí ń fọ́ mi. Okay. Mo wà okay o, kò sí problem. Tí problem bá dẹ̀ wá, wọ́n bá ṣe gbé wá náà ni mo ṣe máa gbé fún wọn. Yeah, I love you too.
Born gbogbo ẹ̀ iṣẹ́ fíìmù ló yẹ kó wa máa ṣe o. Ó gbà bẹ́ẹ̀.
Bàjẹ́ bàjẹ́.
Ọ̀ bìrì kó má gbà bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀ kó má gbà bẹ́ẹ̀.
Ẹ wo, ohun wọn gbọ̀n báyìí lórí fóònù.
Now, kó wá farabalẹ̀ níṣẹ́ tọrọ oyún ti kúrò ńbẹ̀, kó wá máa gbé nínú ilé yìí, kí eré yìí kó wá bí ẹ̀ka. Ó gùdù bàjẹ́, oúnjẹ ọ̀tọ̀ ló máa jẹ lẹ́yìn.
Yes, ma. Ẹ̀yin náà ni mò ń tọ̀ lẹ́yìn.
Fún ara mi ni mo máa sè.
Èmi ò lóyún kankan o. Mi ò ní oyún kankan. Kódà ọjọ́ tí à ń pè yín pé oyún bàjẹ́, èmi àti wọn báyìí la jọ wà.
Ṣé wàá rí gbogbo ọjà tá a máa ń jà nílé yìí? Ẹ àwa kàn catch cruise tiwa ni o. Àwa kàn gbà ẹ̀ bíi basketball nínú ilé yìí ni.
Even àwọn mẹ́ta máa lọ sí cinemas.
Ọkọ àfẹ́sọ́nà ẹ̀ tó máa ṣe wedding pẹ̀lú láìpẹ́, every time ló máa ń pè, ló máa ń bá sọ̀rọ̀. Èmi gan máa ń bá sọ̀rọ̀.
Èmi ò ní yín fẹ́ o. Ọkọ àfẹ́sọ́nà mi máa dé ní next week. Tó bá dẹ̀ ti dé báyìí, wedding mi la fẹ́ ṣe. Tẹ bá notice pé tá bá jọ wà nínú yàrá, tẹ bá ń fọwọ́ kàn mí, màá máa ṣe bákan, màá máa yí yín. Ah, torí mo mọ̀ pé iṣẹ́ owó lèmi wá ṣe nínú ilé yìí. Ó ní iye tí mọ́mì máa fún mi.
Bánkọ́lé, ṣé bí èmi àti ẹ ṣe bẹ̀rẹ̀ eré ìfẹ́ wa ni? Gbogbo ìlérí tó ṣe fún mi pátápátá, ṣé ò múṣẹ báyìí? Ah, hello sir, kí owó tó dé, kí n tó gbé gbogbo ogún mi, gbogbo ìgbésí ayé mi lé ẹ lọ́wọ́, ṣé bó ṣe ń wùwà rèé? Owó wa dé tán, ọkàn ẹ balẹ̀, ó yó tán, ó wá ń wá bẹ́kùnbẹ́kùn káàkiri. Àwọn ọmọ wíwìnwín, àwọn ọmọ tó lè bí, àwọn ọmọ tí kò tiẹ̀ yẹ kó kẹnu sí báyìí. Ó wá sọ̀rọ̀ ẹ di bàbá everybody. Bó ṣe ń fẹ́lẹ̀ ló ń fẹ́lẹ̀ ló ń fẹ́lẹ̀ ló ń fẹ́lẹ̀. Ó fọkàn ara ẹ balẹ̀ mọ́, ó fọkàn èmi ìyàwó ẹ, ó fọkàn mi balẹ̀ mọ́. Bánkọ́lé, tell me, Ẹ jọ̀ọ́, ṣé mo jẹ̀bi bàbá yín? Bàbá yín ló sọ mí di ẹni tó bẹ̀rẹ̀ sí ní kọ́ra. Kí ni bàbá yín expect from me nígbà tó di somebody else lẹ́yìn ìgbà tó wó dé tán? Báńkọ́lé, ìwọ ọmọ ni bẹ́ẹ̀ni tó bá máa fẹ́ ìyàwó méjì, nǹkan méjì lèèyàn máa ń bá bọ̀ ń di ẹ̀. Ìdílà kó rí ìfọ̀kànbalẹ̀ àbí kó rí ìyọnu. Gbogbo ogún àwọn òbí mi tó yẹ kó jẹ́ tèmi tí mo gbélé ẹ lọ́wọ́ gẹ́gẹ́ bí ọkọ mi, kẹ́nilẹ́ni wá wánú ilé yìí kó gbà ṣe mí ṣe, kó jogún gbogbo nǹkan tó jẹ́ kó jẹ́ tèmi, àwọn ọmọ mi àti tèmi. Ká tẹ̀ wá pa ọ̀rọ̀ ogún sẹ́gbẹ̀ẹ́, wà wá lọ fẹ́yàwó mi wá, àwa máa lépa àwọn ọmọ méjì tí Ọlọ́run jogún fún wa, wá bayé wọn jẹ́. Àbórí kan tó máa ń ṣẹlẹ̀ sáwọn tó bá fẹ́yàwó méjì, ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin, ìyàwó márùn-ún. Báńkọ́lé, no, tell me, ẹ dá mi lóhùn.
Mo fẹ́ gbogbo nǹkan tó sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti ṣẹ̀, mo dẹ̀ mọ̀ pé mo ṣẹlẹ̀ tẹ́ pẹ̀lú. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Mummy, ẹ dáríjì mi.
That's enough. And don't do that, Abba. Don't make him. Get up. Don't do that. Don't do. Get up. Sọ fún bàbá yìí kó dìde. Sọ fún bàbá yìí kó dìde. Mi ìfẹ́ yẹn. Má yẹ tún pé dókítà wa.
Àbọ̀dá mi yẹ kẹ́ dúpẹ́ lọ́wọ́ mi.
Oh yes, sit down. I love you all. I love you, my darling.
Gudugudu méje yàyà mẹ́fà. Ìtú méje lọ́rẹ́ pa. My plan.
MSP on the mix, baby.
Tell me you can't stop my plan. Idán rẹpẹtẹ ni o. Wà á ríran wo ó ìtú méje lọ́dẹ pa lóko. You can't stop my plan. Idán rẹpẹtẹ ni o. Wà á ríran wo ìtú méje lọ́dẹ pa lóko. Ẹni rí késekése àìsàn náà ẹni. Kàsàkàsà bàbá késekése ń bọ̀ lẹ́yìn o. Ajá tó rí ni tẹ́lẹ̀ tó ń jùrù tó ń bẹ́ o tó bá rí ni tó mú gbé sẹ́nu ká fòye gbé. Ènìyàn ló kẹ́sìn lóró ẹṣin oníkà àbí ènìyàn kọ́ ló sọ trọ́sà di níkà o. Kòkòrò tó ń jẹ fọ́múlé sí di ẹ̀fọ́.